Ní àṣálẹ́ yìí. Ẹ ká dúpẹ́ fún alágbára ńlá yìí tó pọ̀ nípa àtàgbà yìí tó pa á mọ́ lọ́wọ́ gbogbo. Ẹ ká sọ pé Jésù ó ṣé o. Onífẹ̀ẹ́ jùlọ, Ọlọ́run ìgbàlà ńlá, a yìn ọ́ lógo fún oore ọ̀fẹ́ àtàánú ìwọ Ọlọ́run, a yìn ọ́ lógo fún ẹwà rẹ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ní àṣálẹ́ yìí fún tó ṣe o. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún tó ṣe o. Pé Jésù ṣe o, Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ọlọ́run ìwòsàn ó máa ṣe o. Ọlọ́run ìgbàlà ó máa ṣe o. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé mi. Jésù ṣe fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé mi. Olúwa ṣe fún oore ọ̀fẹ́ rẹ̀ lórí ilé mi. Olúwa ṣe fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ayé ọmọ mi. Olúwa ṣe fún oore ọ̀fẹ́ rẹ̀ nínú ilé mi. Pé Jésù ṣe, Ọlọ́run á yìn ọ́. Ọlọ́run á gbé ọ ga, Ọlọ́run á fọpẹ́ fún ọ. Ọlọ́run á fìyìn fún ọ, á yìn ọ́ lógo fún ààbò rẹ, fún ẹwà rẹ, fún orúkọ rẹ, á yìn ọ́ lógo, á gbé ọ ga. Pé Jésù máa ṣe o. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára ó ṣe o. Ọlọ́run á yìn ọ́ fún tó ń ṣe. Ọlọ́run tó pọ̀ nígbà tágbára ó ṣe o. We thank you, God. We honor you, we worship you. We give all the praise to you. A fi ọpẹ́ fún ọ, a fi ìyìn fún ọ. Wọ́n tó pa á mọ́ lọ́wọ́ gbogbo, wọ́n tó pa á mọ́. Ọba tí ò jẹ́ kí ìfẹ́ ọ̀tá ṣẹ lórí ayé wa. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe. Wọ́n Jésù aláàánú mi ò máa ṣe ó kàrí màá sí kò yábà. Lord, we thank you. We give all the honor to you. Gbogbo ògo àti ọlá ló yẹ ilé rẹ, Jésù, nínú ayé mi. Ọlọ́run, jẹ́ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí pé Jésù ṣe ó máa kàtírí àmà sí kò báyà. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run máa ṣe ó. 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 Olùgbàlà máa ṣe ó. Olùgbàlà máa ṣe ó. Ẹni tó pọ̀ nípa tágbára ó ṣe ó. Ẹni tó pọ̀ nípa tágbára ó ṣe ó. Ẹni tó gbogbo agbára lọ́wọ́ ó ṣe ó. Ọlọ́run tó pọ̀ nípa tágbára ó ṣe ó. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Let's begin to thank him. Let's give all our praise to him. Ẹ ká dá gbogbo ògo padà fún Olódùmarè yìí. Ẹ ká gbogbo ọlá fún fẹ́ni máa Ísírẹ́lì pé Jésù ṣe. Jésù aláàánú mi máa ṣe. Olóore ọ̀fẹ́ mi ò ṣe o. Wọ́n tó gbà mí lọ́wọ́ ikú, wọ́n tó gbà mí lọ́wọ́ àrùn, wọ́n tó gbà mí lọ́wọ́ òṣì. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ohun tó ń ṣe. Pẹ̀lú máa Ísírẹ́lì, mo gbé ọ ga, mo yìn ọ́, mo fi gbogbo ògo fún ọ, gbogbo ọpẹ́ fún ẹ̀wọ̀ Olódùmarè. Ẹ ká bẹ̀rẹ̀ sí dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àlàáfíà tó fún ọ, èyí tó yóò sọnù mọ́ lọ́wọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún ògo àtẹwà rẹ̀ nínú ayé rẹ̀. Ọlọ́run máa ṣeun, Ọlọ́run máa ṣeun. Ọlọ́run mo yìn ọ́, Ọlọ́run mo gbé ọ ga, Ọlọ́run mo fọpẹ́ fún ọ, Ọlọ́run mo fìyìn fún ọ, Ọlọ́run mo fi gbogbo ògo fún ọ. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ẹni mọ̀ Ísírẹ́lì ó ṣe, wọ́n tó pọ̀ nípa tágbára ìrì àmàkù sàǹtàyàwá mo sọ nítorí mẹsẹ̀ ntẹ́lẹ̀bọ̀. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún orí ọ̀fẹ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún àánú. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún agbára rẹ̀ lórí ayé wa. Olúwo máa ṣe o. Ìkàntàrí a máa sọ nítorí máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Máa ṣe kòntàrí a máa ṣe nkẹlẹ́bọ̀. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Jésù ó ṣe. Jésù ó ṣe. Olórí ọ̀fẹ́ mi ó máa ṣe o. Aláàánú mi ó máa ṣe o. Jésù, mo yìn ọ́. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀. Ọlọ́run tó pọ̀ nípa tágbà. Ọlọ́run tó tóbi. Ọlọ́run bàbá àgbà, mo yìn ọ́. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Dúpẹ́ lọ́wọ́ Jésù. Olùgbàlà ó máa ṣe. Dúpẹ́, dúpẹ́, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Bẹ́ẹ̀ kò fi ọpẹ́ fún Ọlọ́run. Bẹ́ẹ̀ kò fi ìyìn fún Olódùmarè. Ọlọ́run tó pọ̀ nípa tágbára. Ọmọ Ọlọ́run, gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ ńlá lórí ayé rẹ. Gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ ńlá lórí iṣẹ́ rẹ. Gbé Jésù yìí ga fún oore ọ̀fẹ́ ńlá nínú ayé ọmọ rẹ gbogbo. Olódùmarè ó ṣe. Mo fi ìyìn fún ọ, mo fi ògo fún ọ, mo fi gbogbo ọlá fún ọ. Ìwọ ni gbogbo ọpẹ́ yẹ, bàbá. Somebody lift your voice and bless him. Jésù mi ó máa ṣe. Jésù mi ó máa ṣe. Jésù alágbára ó ṣe. Ọlọ́run tó pọ̀ nípa àtagbára, mo yìn ọ́. I'm here to bless your name. Mo wá fi ìyìn fún ọ ní gbogbo ògo jẹ́ tiẹ̀. Mo fi gbogbo ọpẹ́ fún ọ fún oore rẹ lórí ayé ọmọ mi gbogbo. Ẹ ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà, ọba tó gbà ọ́ lọ́wọ́ omijé, ọba tó gbà ọ́ lọ́wọ́ òṣì.
Ọba tí òjò rí bí ọ̀tá ṣe rò fún ọ. Ní orúkọ Jésù, Ọlọ́run á yìn ọ́. Bàbá gbé ọ̀gá, yìn ọ́, á gbé ọ̀gá. We thank you, God. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ fi ẹ̀mí ìmoore hàn sí. Ẹ fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run. Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ fún ohun tó ń ṣe. Dúpẹ́ fún ìrìn àjò ayé mi bí tó bá dé. Mo sì dúpẹ́ bí tó mú mi lọ. Dúpẹ́ fún ìrìn àjò ayé rẹ bí tó bá ìrìn àjò ayé rẹ dé. Ẹ dúpẹ́ bí tó mú ọ lọ. Ọlọ́run, mo dúpẹ́ bí tó bá dé o. Mo sì dúpẹ́ bí tó mú ọ lọ. Ọlọ́run, mo yìn ọ́ bí tó bá ìrìn àjò ayé ọmọ mi dé. Mo sì dúpẹ́ bí tó mú ọ lọ. Ọba tó mú ọjà, tó mú ọjà gbangba. Ọmọ tó bu tó mú ayé rẹ gúnlẹ̀ láyọ̀. Dúpẹ́, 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 dúpẹ́. Ọba tó ní ìpinnu rere fún ayé rẹ. Ọlọ́run ò máa ṣe o. Ọlọ́run ò máa ṣe o. Ọlọ́run ò máa ṣe o. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo gbé ọ ga. Ọlọ́run, mo fọpẹ́ fún. Ọlọ́run, mo fìyìn fún. Gbogbo ògo ni fún ọ. Jésù ṣe. Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Olùgbàlà ló ṣe. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. We thank you, God. We worship you, God. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We worship you, God. A fọpẹ́ fún ọ, Bàbá. A fìyìn fún Olódùmarè. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. We are here to worship you. We are here to honor you. We are here to adore you. We are here to praise you. We are here to honor your name. A gbé ọ ga. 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 Ìwọ tó tó bẹ́ẹ̀, a fìyìn fún ọ. A yìn ọ́ lógo. A gbé ọ ga. Ìwọ tó tó bẹ́ẹ̀, tó jù bẹ́ẹ̀ lọ, ó máa ṣe. Ìwọ tó tó bẹ́ẹ̀, tó jù bẹ́ẹ̀ lọ lórí ayé ọmọ mi, ó máa ṣe. Ìwọ tó tó bẹ́ẹ̀, tó jù bẹ́ẹ̀ lọ lórí ilé mi, ó máa ṣe. Ó ṣe alágbára ńlá o. Alágbára ní Síónì. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Ẹ dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ẹ ká fi ọpẹ́ fún Olódùmarè. Ọba tó gbà ọ́ lọ́wọ́ ìyà, ọba tó gbà ọ́ lọ́wọ́ ẹkún, ọba tó gbà ọ́ lọ́wọ́ òṣì ayé. Let's thank him. Lift your voice and give that praise to him. Ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Father, we thank you. Father, we honor you. Father, we praise you. Father, we give all the praise to you. We give all the honor to you. A dá gbogbo ògo padà fún ọ. Ní àṣálẹ́ yìí, a gbogbo ìyìn fún ọ. Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe, Jésù ṣe. Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe. Olùgbàlà yìn ọ́, Olùgbàlà fọ ògo fún ọ, Olùgbàlà gbé ọ ga. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ní kàpàtẹ́rì àmà síkòrò màkàtẹ́rì àmà ṣíkàlàbà. Dúpẹ́, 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 dúpẹ́. Rìpàṣẹ kẹtàlíàbà lè prendo sí kẹtẹlẹbọ mazika taliama mokuriama síkò tẹlẹbọ. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, dúpẹ́ lọ́wọ́ Jésù, dúpẹ́ lọ́wọ́ Olódùmarè. Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe, Olùgbàlà ló máa ṣe. Ọlọ́run àfìyìn fún ọ, Ọlọ́run àfògo fún ọ. Ìwọ tó dá wa, tó dá wa sí ìkàntárì àmà sí kòdàbọ̀. Ìwọ tó pa wá mọ́ lọ́wọ́ ewu gbogbo. Ọlọ́run adúpẹ́ o. Ọpẹ́ yìí ò tí ì tó. Ẹ ká dúpẹ́, ọpẹ́ yìí ò tí ì tó. Ìkàtàlì àmà ṣíkàlàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ọpẹ́ yìí ò tí ì tó. Ọpẹ́ yẹn lórí ọmọ ò tí ì tó. Ọpẹ́ yẹn lórí ara rẹ ò tí ì tó. Ayé rò kó bàjẹ́, Ọlọ́run ni ò jẹ́. Ayé rò pé kó dàrú, Ọlọ́run ni ò fún wa ṣe. Dúpẹ́ lọ́wọ́ ẹ tó pa ọ́ mọ́ lọ́wọ́ ewu yìí. Ọba tí ò jẹ́ kí ewu òru tàbí ewu ọ̀sán kó wu ayé rẹ. Ẹni tí ń pa ọ́ mọ́ tí èyí tó gbé yìí, ó bá dá ọpẹ́ padà fún sẹ́. Ọlọ́run alààyè, mo yìn ọ́. Wọ́n tó pọ̀ nípa tagbára, wọ́n ni mo fi gbogbo ògo fún, gbogbo èyí, gbogbo ọlá. Àá màsíkò tó yà màkáyà. Wọ́n ni mo dúpẹ́ lọ́wọ́ rẹ̀ fún ohun tó ṣe nínú ayé mi, lórí iṣẹ́ mi, nínú ilé mi, nínú ayé ọmọ mi, lórí iṣẹ́ mi. Dúpẹ́, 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 dúpẹ́. Ó yá, dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Kàsékè tẹ́rìàbà. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ọlọ́run, mo yìn ọ́. Ọlọ́run, mo fògo fún ọ. Dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣé o, Jésù ṣé o, Jésù ṣé o. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aládé wúrà, mo yìn ọ́. Ìwọ ni mo fi ògo yìí fún. Ògo ayé mi yìí, ògo ìpamọ́ ayé mi, ògo ààbò rẹ, ẹwà rẹ lórí ayé mi. Ó yá, ó yá, ó yá, mo lẹ̀ wá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Ọlọ́run ó ṣeun, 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 Ọlọ́run ó ṣeun. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo fọpẹ́ fún ọ, mo fi ògo fún ọ, mo fi ìyìn fún ọ. Mo dúpẹ́, mo dúpẹ́, mo dúpẹ́ oore rẹ, mo dúpẹ́ oore rẹ lọ́tùn, mo dúpẹ́ rẹ ní gbogbo ọ̀nà, ní gbogbo ayé mi. Mo dúpẹ́, mo dúpẹ́, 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 dúpẹ́. Jésù ṣe o, Jésù ṣe o, mo yìn ọ́. Jésù ṣe o, olórí ọ̀fẹ́.
Kábíyèsí mi o. Ọlọ́run mi o. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá olóore ọ̀fẹ́ ńlá. Olóore ọ̀fẹ́ kábíyèsí mi o. Ọlọ́run mi o. Ọlọ́run àgbáyé o. Ọlọ́run òtítọ́. Ó gbé ọ̀gá ọ̀sẹ̀ lórí ilé, lórí ọmọ gbogbo. Ó lórí ọ̀fẹ́ ó ṣe Olódùmarè. Ẹlẹ́rù ni o. Ọlọ́run àgbáyé. Gbé ọ̀gá. Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run yìí. Dúpẹ́ lọ́wọ́ Jésù ẹlẹ́rù yìí, mo yìn ọ́. Ìwọ tó fi gbogbo ògo ayé mi fún. Ìwọ tó ń dá àlá lórí ayé wa. Ọba tó fa ayé rẹ̀ dára rere. Ọba tó jò kó rí bí ọ̀tá rò kó bàjẹ́. Alágbára yìí ni ò jẹ́ o. Èyí tí ń ṣe Jésù lórí ayé wa. Ọ̀tá rò kó dàrú. Ọlọ́run ni ò jẹ́. Jésù ṣé o. Mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo yìn ọ́. Jésù, mo gbé ọ ga. Jésù, mo yìn ọ́. Adúpẹ́, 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 adúpẹ́. Dúpẹ́, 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 dúpẹ́. Mo ń yọ̀. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Jésù ló ṣoore fún mi o, mo ń yọ̀. Ọwọ́ rẹ̀ dà. Jésù, mo máa dúpẹ́ o, mo ń yọ̀. Óyá, óyá. Jésù ló ṣoore fún mi o, aláàánú mi o, olórí ọ̀fẹ́. Ọba ńlá tó pọ̀ nípa agbára. Ọba tó ṣe ìyanu ayé rẹ̀ ni mò ń wí. Ọba tó ṣàánú lórí ilé rẹ̀ ni mò ń sọ. Alágbára gíga. Ọba tó ní ìyanu lọ́wọ́. Kábíyèsí Olódùmarè sẹ́. Alágbára gíga, olórí ọ̀fẹ́ ńlá. Ó yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Óyá, óyá, óyá. Jésù ló ṣoore fún mi o, ó yọ. Jésù, mo máa dúpẹ́ o, ó yọ. Kábíyèsí. Jésù ló ṣoore fún mi o, óyá. Ó lórí ọ̀fẹ́. Ẹlẹ́rù ní Ọlọ́run àgbáyé. Ó gbé ọ̀gá. Bíbánikẹ́rẹ́ Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ádámù, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ìbánikẹ́rẹ́ bàbá mi, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ìbánikẹ́rẹ́ Olúwa, ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Ilẹ̀ ṣú ilẹ̀ mọ́. Dúpẹ́ Ọlọ́run tó ṣe inú ayé rẹ, dúpẹ́ lọ́wọ́ Jésù yìí. Ọlọ́run ó máa ṣe wọn fúnra tó ṣe lórí ilé mi, tó ṣe inú ayé àwọn ọmọ mi gbogbo. Ọba tó pa wọ́n lọ́wọ́ ewu, ọba tí òjò bàjẹ́ fún ọ. Jésù mi, ó máa ṣe o.
Jésù, mo dá ọpẹ́ padà fún ọ lónìí. Ìwọ ni mo fi gbogbo èèyàn ayé mi fún lọ́wọ́lọ́wọ́ báyìí o. Dúpẹ́ dúpẹ́ fún oore tó ṣe. Ọba tí ò jẹ́ bí ọ̀tá ṣe rò torí bẹ́ẹ̀, wọ́n rò kó bàjẹ́. Kí lọ̀tá ò rò tó? Wọ́n rò kán pa, Ọlọ́run ni ò fún wọn ṣe. Wọ́n rò kó dojú délẹ̀ yányányá, Ọlọ́run ni ò jẹ́. Dúpẹ́ lọ́wọ́ ẹni tí ò jẹ́ yìí o. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbà ọ́. Bẹ́ẹ̀ ni, Ọlọ́run, mo dúpẹ́ o. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, ẹni tó gbà ọ́, ẹni tó gbà ọ́ lọ́wọ́ ẹ̀yà, lọ́wọ́ ẹ̀yà, ẹni tó gbà ọ́ lọ́wọ́ ẹkún àti òṣè ayé ológbà ọ́. Dúpẹ́ dúpẹ́ fún ẹni tó gbà ọ́. Ọlọ́run, mo dúpẹ́ kó o gbà mí. Dúpẹ́ lọ́wọ́ ẹni tó gbà ọ́ yẹn. Ọlọ́run, mo dúpẹ́ kó o gbà mí. I lift my voice before you, God. Mo dá ọpẹ́ padà fún ọ. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ sọ fún Jésù pé ojú má ti ṣẹ̀ sí ọ, Ọlọ́run dáríjì mí. Ẹ̀jẹ̀ Jésù pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ẹ jẹ́ pé orúkọ Jésù. Olúwa, bó bá ti ṣẹ̀ sí ọ, ẹni máa Ísírẹ́lì, dáríjì mí. Ìwọ ẹ̀jẹ̀ ọ̀dọ́ àgùntàn, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Olúwa, fi ẹ̀jẹ̀ rẹ̀ pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ìwọ ẹ̀jẹ̀ Jésù, pa ẹ̀ṣẹ̀ mi rẹ́. Ó yẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù bí tẹ wá pé kí ẹni máa Ísírẹ́lì kó pa ẹ̀ṣẹ̀ náà rẹ́ o. Bí tó bá ti ṣẹ̀ sí, Ọlọ́run dáríjì mí. Olúwa dáríjì mí, èmi ẹlẹ́ṣẹ̀ dé o. Yàkárí àmàsáìdẹ̀bà, èmi tí kì í yẹ kí ké, tí yẹ kí n ké, tí yẹ kí n ké pè ọ́. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì mí. Ọlọ́run dárí ẹ̀ṣẹ̀ mi jì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ọlọ́run lanu gbàdúrà pé kí Jésù dáríjì ọ́. Ọlọ́run dáríjì mí, gbogbo ẹ̀ṣẹ̀ mi. Olúwa dáríjì. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì. All my sins, O God, all my iniquity, O God, all my trespasses, O God, all my transgression, O God. Ẹ pé orúkọ Jésù. Olúwa dáríjì mi, gbogbo ẹ̀ṣẹ̀ mi gbogbo. Ẹni tó pọ̀ nígbà tágbára, Olúwa dáríjì. Ẹ jẹ́ àgbàládùá. Orúkọ Jésù. Olúwa dáríjì. Ìkérí àmàsánlẹ̀bọ̀. Ẹ sọ fún Ọlọ́run, Ọlọ́run dáríjì mi, jẹ́ kí n ráàánú rẹ gbà. Ẹ pé orúkọ Jésù. Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Ẹ pé orúkọ Jésù dáadáa. Ẹni tó pọ̀ nígbà tágbára, Olúwa, jẹ́ kí n ráàánú rẹ gbà. Olúwa ṣàánú fún mi. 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 Fún ayé mi lónìí, Olúwa ṣàánú fún mi. Fún ilé mi lónìí, Olúwa ṣàánú fún mi. Fún ayé ọmọ mi lónìí, Olúwa ṣàánú fún mi. Lórí iṣẹ́ mi lónìí, ẹ pe orúkọ Jésù. Ẹ béèrè fún àánú ńlá, àánú lọ́wọ́ Ọlọ́run. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ààrí màsíùndùlẹ̀wà. Ẹ pe orúkọ Jésù. Olúwa ṣàánú fún mi. Ẹ sọ fún Ọlọ́run alààyè. Olúwa ṣàánú fún mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú fáyé mi. Olúwa ṣàánú lórí iṣẹ́ mi. Olúwa ṣàánú ayé ọmọ mi. Ọlọ́run àti gbàdúrà, béèrè fún àánú ńlá yẹn ní orúkọ Jésù. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Olúwa ṣàánú mi. Ọlọ́run lanu gbàdúrà. Olúwa ṣàánú ayé mi lórúkọ Jésù. Àánú mi jó ṣe ọ́ lónìí lórúkọ Jésù. Àánú mi jó ṣe ọ́ lónìí. Ẹ gbàládùá. Nǹkan òun ó ṣàánú fún ẹ̀hún tóun ó ṣàánú fún. O bá pè é dáadáa. Ọlọ́run ó ṣàánú fún ayé mi ni o. Ó ṣàánú fún ayé ọmọ mi ni. Ó ṣàánú lórí iṣẹ́ mi ni. Ó yá, ó yá, ó yá, ń bolo wà. Orúkọ Jésù sẹ́. Ọlọ́run ó ṣàánú mi lónìí ni. Ó ṣàánú ayé ọmọ mi. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. Ó yá, ó yá, ó yá, ó yá. Ọlọ́run ṣàánú fún mi. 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 Kó bá gbogbo agbára kágbára wí. Ọlọ́run ṣàánú fún mi. Kó fa ayé mi sókè. Ọlọ́run ṣàánú fún mi. Kó ṣàánú ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá, gbúwàdúà lórúkọ Jésù sí Olúwa wá. Ẹ pọ orúkọ Olúwa lónìí. Olúwa fara rẹ̀ hàn fáyé mi o. Olúwa fi ara rẹ̀ hàn fáyé mi. Ayé mi fẹ́ rí ọ. Ẹ pọ orúkọ Jésù. Olúwa fara rẹ̀ hàn forí lórí iṣẹ́ mi. Iṣẹ́ mi fẹ́ rí ọ. Ẹ pe orúkọ Jésù, gbogbo èèyàn. Olúwa fara rẹ̀ fọ́nà mi. Ẹ sọ fún Ọlọ́run. Olúwa fara rẹ̀ hàn. Ó yẹ sọ dàdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù. Olúwa fara rẹ̀ hàn fáyé mi.
Ẹ sọ fún Ọlọ́run alààyè ní orúkọ Jésù. Màkàrí àmàkù santari àbá. Ẹ ṣe àgbàdua. Olúwa, fara rẹ̀ hàn ní orúkọ Jésù lónìí o. Ọlọ́run alààyè, Olúwa, fara rẹ̀ hàn lónìí. Ọlọ́run alààyè, Olúwa, fara rẹ̀ hàn lónìí. Olúwa, fara rẹ̀ hàn lórúkọ Jésù. Olúwa, sọ̀rọ̀ rẹ̀ ní mọ̀ lórí ayé mi. Àwọn Ọlọ́run lanu gbàdúrà lórí iṣẹ́ mi sẹ́, lórí ayé àwọn èèyàn yìí lórúkọ Jésù. Olúwa, fara rẹ̀ hàn. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mo ní jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Gbàdúà. Mo ní jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí sẹ́ ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ iṣẹ́ mi, jẹ́ kó yọrí. Ó yá, sọ fún Ọlọ́run, jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí. Ó yá, gbàdúrà sẹ́. Ó yá, ó yá, jẹ́ kó yọrí sí rere o, ayérayé o, kó yọrí. Ó bẹ̀bẹ̀. Ó yá. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ iṣẹ́ mi alágbára, jẹ́ kó yọrí sí rere. Mo ní jẹ́ kó yọrí sí rere o, ayérayé o, kó yọrí. Jẹ́ kó yọrí sí rere o, jẹ́ kó yọrí sí rere. Ọ̀rọ̀ ayé mi, jẹ́ kó yọrí. Ẹ porúkọ Jésù. Olúwa, jẹ́ kọ́rọ̀ mi níyànjú lónìí. Bẹ́ẹ̀ ká porúkọ Jésù dáadáa. Ọlọ́run tó pọ̀ nípa àdágbára, Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Lord, settle the case of my life. Ẹ porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ask the Lord to settle it. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi fún mi. Gbogbo ènìyàn, porúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa àtàgbàrà, Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi. Ẹ porúkọ Jésù. Olúwa, yanjú ọ̀rọ̀ iṣẹ́ mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé ọmọ mi. Ó yẹ sọ́dà àdúrà. Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Làkàtórí àmàsáǹtìlẹ̀ bọ̀sándià rìkàtàlì àmàsíǹtìlẹ̀ bẹ̀kaba. Ẹ porúkọ Jésù sẹ́. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. Ask the Lord to settle the case of your life for you. In the name of Jesus. Aratori amakopayaba. Ẹ gbàládùá. Olúwa, yanjú ọ̀rọ̀ ayé mi fún mi. No, ask the Lord to settle that case. I don't know that very thing in your life. Èmi ò mọ tó ń ṣẹlẹ̀ yẹn o. Ṣùgbọ́n pé kó gbàládùá. Olúwa tó níyànjú lónìí. Ní orúkọ Jésù, àti dìde mi, àti gòkè mi, àti lọ síwájú, àti ṣe rere. Ó yá, ó yá, ó yá. Àti rọmọ bí, àti rọmọ rere gbẹjọ ní orúkọ Jésù. Ó yẹ sọdàdúà. Ó yẹ tó yọrí ṣe fún mi ní orúkọ Jésù. Begin to call for that success. Ayakata yàgà losontori God to make the impossibility possible. Ẹ jọ̀ọ́ yọrí sí fún ayé mi. Ẹ jọ̀ọ́ yọrí sí fún iṣẹ́ mi ní orúkọ Jésù. Ẹ fún mi ní àṣeyọrí yìí. He can give me the success, O God. Ẹ pe orúkọ Jésù. Ẹ fún mi ní àṣeyọrí yìí lórí ayé àwọn ọmọ mi. Ẹ fún wọn ní àṣeyọrí yìí o. Ẹ fún mi ní àṣeyọrí yìí lórí ilé mi. Ẹ fún mi ní àṣeyọrí yìí ní orúkọ Jésù. Ask Lord, the Lord to make it good for you. Ẹ sọ fún Ọlọ́run àlàyé. Ẹ jọ̀ọ́ yọrí sí fún ayé mi. Ẹ jọ̀ọ́ yọrí sí fún ayé àwọn èèyàn yìí. Gbọ́ àdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ pe orúkọ. Gbogbo agbára kágbára lórí ayé mi tó ń fa ògo ayé mi sẹ́yìn lónìí, kó gbiná sọnù. Every power working contrary to your life, drawing the glory of life back. Gbogbo agbára tí máa ń fa ògo ayé ẹni sẹ́yìn, ẹ gbiná sọnù, consume by fire. Ẹ gbiná sọnù ní ìrìn àjò ayé mi. In my journey of my life, ẹ gbiná sọnù. Gbogbo agbára tí máa ń fa ògo iṣẹ́ ẹni sẹ́yìn, Ó yá, ó yá, ó yá, ó yá. Gbogbo agbára máa fọ ògo ayé àwọn ọmọ sẹ́yìn. Ní orúkọ Jésù, ìwọ agbára yìí, this power lórí ayé mi, ẹ gbiná sọnù níbo lẹ wà? Orúkọ Jésù, orúkọ Jésù, orúkọ Jésù. Gbogbo agbára máa fọ ògo ayé ẹni sẹ́yìn, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù, ẹ gbiná sọnù. Gbogbo agbára that always draw the glory of life back, repantoriaba. Gbogbo agbára tó fẹ́ kí ayé ẹni tẹ̀ wájú, ìkéde àmọ́ sàtẹ́lẹ̀ lórúkọ Jésù. Ẹ̀yin agbára yìí, ẹ̀yin agbára yìí lórí ayé mi, ẹ̀yin agbára yìí lórí ayé ọmọ mi, ní orúkọ Jésù, ẹ̀yin agbára yìí lórí iṣẹ́ mi, ọba ńlá ní gbàdúrà. Ask the Lord to destroy such power. Ẹ yẹ kí agbára yìí kó lànà o lórúkọ Jésù. Agbára yìí kó gbiná sọnù ní orúkọ Jésù. Ìwọ agbára dín lọ́wọ́, ìwọ agbára parí ayé ẹni sẹ́yìn, ìwọ agbára tí ò jẹ́ ká ayé ẹni rògbòlò. Somebody pray. Ìyànà ó sàtà. Ẹ̀yin agbára yìí lórí ayé mi, ẹ̀yin agbára yìí lórí iṣẹ́ mi, ẹ̀yin agbára yìí ní ìrìn àjò mi, ẹ̀yin agbára yìí láyìíká àtàyíká mi, ẹ̀yin agbára yìí nínú ayé ọmọ mi, ẹ̀yin agbára yìí lórí ilé mi, nínú ayé àwọn èèyàn yìí, agbára yìí, ẹ gbiná sọnù lórúkọ Jésù. Àá kàríàmà kò pàyà. Agbára yín kò di asán o, ìmọ̀ yín kò di asán o, ètò agbára yín kò di asán o, àbá òkùnkùn yẹn kò di asán o. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ọ̀rọ̀ Ọlọ́run sọ fún wa pé ní Isaiah chapter 54, ó ní, "You shall break forth." Ó ní, "You shall break forth." Ó ní, "Enlarge the tent, enlarge the place of thy tent and let it stretch forth." Enlarge it. Ọlọ́run fẹ́ kó ohun rere pọ̀ sí fún ọ. God wants your life to enlarge. He said, "Thou shalt break forth on the right." Ah, wàá máa gbára lọ́tún ni. "And break on the left, and thy seed shall inherit the Gentiles." Ẹ pé orúkọ, I'm breaking forth today. Ẹ kó orúkọ Jésù. My life is breaking forth today. Ẹ pé orúkọ Jésù, gbogbo èèyàn. My home is breaking forth today. Mo ń tẹ̀síwájú o. Ayé mi ń làjà. Ayé mi rí mú. Ó yẹ èmi náà rí tèmi ṣe. Ó mà kó so nítorí àbá. Ó yẹ sọ́dàdúà. Orúkọ Jésù. I'm breaking forth. I'm breaking forth. Ó yẹ gbàdúrà. I'm breaking forth. Ẹ sọ́dàdúà. You are breaking forth. Lè kàdáyà bá kó sàndíà. I'm breaking forth. Ẹ pọ orúkọ Jésù. Your life is breaking forth. Your home is breaking forth. Your children is breaking forth. Your marriage is breaking forth. Ẹ gbàdúrà. I'm breaking forth. Impasinto yaba. Masento lebo kapa. Gbàdúrà lórúkọ Jésù Kristi. Olúwa wa, Olúwa, dákun o, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Ó dandan sẹ́ lórí ilé rẹ, lórí ọmọ rẹ gbogbo, lórí ayé rẹ o, lórí iṣẹ́ rẹ ni. Olúwa, ó yá, ó yá, ṣe fún mi. Olúwa, dákun o, ó yá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi. Ó yá, Olúwa, dákun o, ó yá, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Mo fẹ́ kó gbàdúrà pé Ọlọ́run iṣẹ́ o, ó yá, ó yá, Olúwa, dákun o, bàbá mi ò, ṣe fún mi nínú àdúrà yìí jẹ́. Ó yá, gbàdúrà. Olúwa, dákun o, alágbára, ṣe fún mi nínú àdúrà yìí, jẹ́ n rí tèmi ṣe. Olúwa o, dákun o, ó yá, ó yá, ṣe fún mi nínú àdúrà.
Ọ̀nà ó yá bẹ̀rẹ̀ sí là fáyé mi. Let there be a way out for my life. A way, ọ̀nà bẹ̀rẹ̀ sí, mo fẹ́ kó pa àṣẹ ni. Ìwọ ọ̀nà bẹ̀rẹ̀ sí là fáyé. Tí ọ̀tá bá fẹ́ ṣe ayé ẹ níbi, kò ní pé ẹjọ́ ẹ bá ń ba tiẹ̀ jẹ́. No, àṣẹ náà lórí àṣẹ ní náà máa lò. The enemy also exercise authority. The enemy is not asking, "Please let the life of this person spoil." No, he's not saying please. The enemy also use the authority, exercise the power to the authority. Àwọn náà ń lo agbára, wọ́n lo àṣẹ ni pé ìwọ ọmọ lágbájá báyìí ni o, ìwọ ọmọ lágbájá báyìí ni kò rí fún ẹ. Ẹni tó bá sì múra bẹ́ẹ̀ ni ó rí fún wọn. Hallelujah. Òun ní Ọlọ́run sọ pé ẹ gbé gbogbo ìhámọ́ Ọlọ́run wọ̀ torí kò ń tà ń dojúkọ. Ìwọ náà fẹ́ kó lo àṣẹ tí ń bẹ nínú ẹ̀jẹ̀ Jésù, fẹ́ kó lo àṣẹ tí ń bẹ nínú agbára rẹ̀ lọ́wọ́lọ́wọ́. Lórúkọ Jésù, èmi náà rí tèmi ṣe nínú ọdún yìí. My life shall prosper. Exercise the authority that's in Christ. Fẹ́ kó lo àṣẹ yẹn, àṣẹ ọ̀rọ̀ yẹn tí Ọlọ́run náà ti fún ọ. Lórúkọ Jésù, I move forward. Mo tẹ̀síwájú ní orúkọ Jésù. I move forward. Mo tẹ̀síwájú lórúkọ Jésù. I am blessed. Mo gba ìbùkún, orí mi sọ̀rọ̀ nínú ọdún yìí ni, nínú oṣù eléyìí ni. Mo rí tèmi mú, mo rí tèmi mú. Ó yẹ, ó yẹ, ó yẹ, tèmi ò ní gbé. Ó yẹ, ó yẹ, ò gbúdọ̀ jìyà kú. Ìkárí àmàkàtà yàgàbà. Èmi náà rọmọ gbẹjọ, mo rọmọ pè ránṣẹ́ o. Lórúkọ Jésù, àwọn ọmọ mi dàgbà fún rere. Lórúkọ Jésù, nǹkan kan ò ní sọnù nínú wa. Mi ò gbúdọ̀ mọ bójú wọn o. Ní orúkọ Jésù, èmi náà ò gbúdọ̀ kú láì tọ́jọ́. Àìsàn ò gbúdọ̀ gbé mi sálẹ̀. Ọmọ náà lanu gbàdúrà. Ọwọ́ ayé ògbó ká mẹ́ àkàtà yàrá. Begin to command and begin to decree. Lórúkọ Jésù, tèmi ò gbúdọ̀ gbé. Ó dá kí ọ̀nà mi là, ó dá kí n ṣe rere, mo ṣe rere. Ó yá, ó yá, ó yá, ó yá, ó dára fún mi. Lèkèdè àmàkùsàtà máa tó yá máa sàǹtẹ̀lẹ́bọ̀ sàǹdíà mo kó yá máa kó sàǹtẹ̀lẹ́bọ̀. Ó yá, ó dára fún mi. Ilẹ̀kùn ńlá ṣí, ògo ògo bú jáde. Somebody exercise authority. Ẹ pàṣẹ. He say you will break forth to the right and to the left. Ẹ pọ orúkọ Jésù. Begin to break forth. Ọ̀nà mi là, mo rí tèmi mú o. Ọ̀nà mi là, mo rí tèmi ṣe. Ọ̀nà mi là, ọ̀nà yín là lónìí. Ẹ̀rí tí yín mú, ẹ̀rí tí yín ṣe ní orúkọ Jésù. Ìkólọ gbogbo padà ní orúkọ Jésù. Ìkólọ gbogbo padà lórúkọ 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 Jésù. Ìkólọ gbogbo padà, ó padà. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ó ní in Isaiah 54, ó ní, "Fear not, for thou shalt not be ashamed." Ó ní má bẹ̀rù, ó ní ojú ò ní tì ọ́. Mo ní tó pé kéèyàn ò rí gbà. If God is not giving you now, it's not mean that you have been put to shame. Gbà àwọn ọ̀rẹ́ fún mi kí ní ojú tí náà ojú ò tì ọ́, torí Ọlọ́run máa tó ń ṣe lọ́wọ́lọ́wọ́. So far your trust is in him. Olójú kì yóò tì ọ́. Ẹ orúkọ Jésù. Ọlọ́run mú ìtìjú ayé mi kúrò. Ẹ má jòjú tì mí. Ọ̀rọ̀ ẹ sọ fún mi pé ó ní, "Fear not, thou shalt not be ashamed." Olójú kì yóò tì mí. Fẹ́ kó ọ̀rọ̀ yẹn, fẹ́ kó mo dúró ọ̀rọ̀ rẹ o. Ọ̀rọ̀ yẹn kó di mú iṣẹ́ láyé mi. I'm standing upon that word. Remember, he honor his word more than his name. I'm standing upon that word. Wojú ò ní tì mí. Mo dúró lọ́rọ̀ Isaiah chapter 55 verse 4. Ó sọ chapter 54 verse 4. Ó sọ pé ojú ò ní tì mí. Mo dúró lọ́rọ̀ Isaiah chapter 54 verse 4. Ojú kì yóò tì mí. Ó ní kó fa àánú ayé mi. Ìwọ ọ̀rọ̀ yìí di agbára lórí ayé mi. Ìwọ ọ̀rọ̀ yìí di agbára lórí ayé ọmọ mi. Let it turn to power in the life of your children. Let it turn to power. Ẹ pé orúkọ Jésù. Ọlọ́run tó pọ̀ nípa agbára. Ojú ò ní tì mí. Ìwọ ìtìjú, jáde, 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 jáde. Ìwọ ìtìjú, ìwọ ẹ̀gàn, jáde. Ìwọ agbára tẹríba lórúkọ Jésù. Ojú ò ní tì mí lórí ọmọ mi. Ojú ò ní tì mí lórí ọkọ mi. Ojú ò ní tì mí. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Mi ní gbà wá lákòókò ẹ̀mí ní pẹ́ sórí ọ̀fẹ́. And also remember that the prayer continue tomorrow by God's grace. Ẹ bí orúkọ Jésù. Mi ìdààmú mọ́. I suffer no more.
Gbogbo táyé pè ní ìdààmú fún ọ, lórúkọ Jésù, I suffer no more. Tẹ bá rí tí ẹlòmíì bá gbọ́ bí ẹlòmíì ṣe ń wá nǹkan kiri, well, how they are looking for certain thing, ẹ̀rù àbọ̀ kó ṣáà ní ẹ orúkọ Jésù mẹ́kẹ́ wá gbà ládùúgbà. Mi ìdààmú mọ́, I suffer no more. Mi ìdààmú lórí ọmọ mi mọ́, I suffer no more. Mi ìdààmú mọ́, wọn dààmú lórí mi mọ́ o. No, lórúkọ Jésù, wọn dààmú lórí mi mọ́, wọn dààmú lórí ayé mi mọ́. Mbẹ́ kó lànà kó gbàdúrà, wọn dààmú mọ́ o. Àdààmú mọ́ lórí ayé yín lórúkọ Jésù. Àdààmú lórí mi mọ́. Ire mi jẹ́ tèmi o, ire mi jẹ́ tèmi o. Ẹ gbàládùá, ire rẹ jẹ́ tiẹ̀ lónìí lórúkọ Jésù. Ẹ gbọ́dọ̀ dààmú mọ́ o. Gbogbo èèyàn yìí, ẹ gbọ́dọ̀ dààmú mọ́. Gbogbo èèyàn yìí, àṣẹ Olódùmarè ni, ẹ gbọ́dọ̀ dààmú mọ́. No more suffering, no more struggle. Ẹ dààmú mọ́. Olúwa kó gbé ọ níjà, Olúwa kó gbé ọ níjà, Olúwa kó gbé ọ níjà. O ò ní dààmú mọ́, o ò ní dààmú mọ́, o ò ní dààmú mọ́. O mà kí ni bá sáyà, o ò ní dààmú mọ́. Ó ní bá sáyà, o ò ní dààmú mọ́ lórúkọ Jésù. O ò ní dààmú mọ́ lórúkọ Jésù. O ò ní dààmú mọ́. Agbára jíǹde ṣe fún ọ yìí ni a máa kó sáyà. Agbára jíǹde ṣe fún ọ, o ò ní dààmú mọ́. Agbára jíǹde ṣe fún ọ lórúkọ Jésù. O ò ní dààmú mọ́ lórúkọ Jésù. Gbúàdúà lórúkọ Jésù Kristi Olúwa wá. Èmi ò mọ tó ń kí ọ fún. Mo rí pé ó ń kí ọ, ṣùgbọ́n èmi ò mọ tó wá ń kí ẹ fún yẹn. Ẹ porúkọ Jésù. Ẹ jẹ́ ká kí mi fún ayọ̀. Ẹ jẹ́ ká, mo fẹ́ kó pa ní I begin to I see they are saying, they are greeting you. Mo rí pé wọ́n ń kí ọ, ṣùgbọ́n ohun tó ń kí ẹ fún yẹn ni mi wá rí. Bá sọ fún Jésù, ó já sáyọ̀ fún mi o. Wọ́n ní kí mi ní ìkó ẹkún. They will not greet me in the place of sorrow, in the place of mourning. Ní orúkọ Jésù, wọ́n ní kí mi ní ìkí ìbànújẹ́. Lórúkọ ẹkíbẹ̀ sí kí mi fún ayọ̀. Begin to decree it and declare it. Establish the authority over it. Lórúkọ Jésù, kíkí lórúkọ kíkí ayọ̀ ni o. Lórúkọ yóò já síre fáyé mi ni o. Yóò já síre fáyé ọmọ mi ni. Wọ́n ní kí mi fún ẹkún o. Wọ́n ní kí mi fún òṣè. Ẹ sọ dàdúrà, gbogbo ènìyàn. Ó yá, ó yá, ó yá, ó yá, ó yá. Mi ní banújẹ́ lórí ọmọ o. Ní orúkọ Jésù, àlejò òfò ògbúdọ̀ wọlé tọ̀ mí wá. Wọ́n ní bọ́pà sẹ́nu ẹ̀ ìbànújẹ́ sẹ́nu ọ̀nà mi. Ó yá, ìró ayọ̀ ni ní orúkọ Jésù. Mi gbọ́, mi gbọ́. Ah, risanta reposhikotolebo lakantele mesentebo. Ó dàgbà kí ẹ kó oríire ní ọdún yìí ni lórúkọ Jésù. Wọ́n ní kíkí ọ ní kí ọ ní kí ìbànújẹ́, wọ́n ní kí ọ ní kí ẹkún ní orúkọ Jésù. Tó ló fi Olúwa ṣe ibi ìsádi. No cry, no sorrow in your house, no disappointment. Ó yá, ó yá, ó yá, ó yá. Ẹ gbàdúrà lórúkọ Jésù. Ìró ayọ̀ ní tèmi, ìró ayọ̀ ní tèmi lórúkọ Jésù. Mi gbọ́. Sound of joy is mine, sound of fulfilment is mine. Ìró ayọ̀ nínú ilé mi ni, nínú ayé ọmọ mi ni, lórí iṣẹ́ mi ni. Ìró ayọ̀ ní tèmi ní orúkọ Jésù. Ìró ayọ̀ ní tayé àwọn ọmọ mi. Ọmọ ńlá ló gbàdúrà lórúkọ Jésù. Ààrẹ kàtá yagabagaba lè sẹ́ńtẹ̀ bọ́sẹ̀gẹ́dẹ́ lórúkọ Jésù. Wọ́n kì mí kú oríire ni, wọ́n kì mí kú oríire ni, wọ́n kì mí kú oríire ni, wọ́n bá mi yọ̀ ni. Mo fẹ́ kó pálásẹ̀ ni rìpàṣántìlẹ̀bọ̀. Mo fẹ́ kó pè lédè ni ní orúkọ Jésù. Mo fẹ́ kó pè é ní. I want you to stand upon that word. Wọ́n kì mí fún ayọ̀, wọ́n kì mí kú oríire ni ní orúkọ Jésù. Ó yá, ó yá, màmá bolo wà lórúkọ Jésù. Wọ́n kì í kú oríire ni lórúkọ Jésù. Ó yá, ó yá, ó yá. Ní òní kí ọ ní kí ìbànújẹ́, ò ní mẹ́kún, ò ní mẹ́kún, ò ní mẹ́kún lórí ara rẹ, ò ní mẹ́kún lórúkọ Jésù. Lórí ọmọ rẹ, ò ní mẹ́kún, ò ní mòṣe. Dúà dúà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ìró ayọ̀ lórúkọ Jésù. Bóyá gbogbo ayé yóò gbọ́ nínú ayé mi. Óyá, óyá, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ayé yóò gbọ́ lórí iṣẹ́ mi. Ọwọ́ rẹ̀, ìró ayọ̀ lórúkọ Jésù. Gbogbo ẹbí yóò gbọ́ lórí rẹ̀. Óyá, óyá, ìró ayọ̀, ẹlẹ́dàá mi lórúkọ Jésù. Gbogbo Jésù. Olúwa, ayọ̀ tí mo ti ń retí, ẹ jọ̀ọ́ tẹ̀ mí lọ́wọ́ ní ọdún yìí, oṣù yìí. Ìwọ ló mọ bó ṣe fẹ́. You are the one that know how you want it. God can give to you how you want it. Ọlọ́run lè fún ọ gẹ́gẹ́ bí o ti béèrè rẹ̀. Ó ní, "As you have said in my ear, so I will do unto you." Onígbà ṣe sọ gẹ́lẹ́ létí mi, èmi ó ṣe fún yín. He can do it as you want it. Ọlọ́run lè ṣe fún ọ gẹ́gẹ́ bí o ṣe sọ. Ẹ porúkọ Jésù. Ìró ayọ̀ wọlé tọ̀ mí wá lórí iṣẹ́ mi o. Mo di ẹni ìbùkún. Ìró ayọ̀ wọlé tọ̀ mí wá lórí ọ̀nà mi gbogbo. Mo di ẹni ìdáre. I want you to begin to declare it, that good things begin in your life. Ohun ayọ̀ bẹ̀rẹ̀ lọ́nà mi, ilẹ̀kùn ṣí. Ìró ayọ̀ bẹ̀rẹ̀ lórí iṣẹ́ mi, ilẹ̀kùn ṣí. Ìró ayọ̀ bẹ̀rẹ̀ lórí ayé ọmọ mi, ilẹ̀kùn ṣí. Ẹ gbàdúrà yíyá máa sáyà where you want it. Ìró ayọ̀ bẹ̀rẹ̀ nínú ayé àwọn ọmọ mi gbogbo, ilẹ̀kùn ṣí. Ìró ayọ̀ tọ̀ mí wá. Ìró ayọ̀ tọ̀ ayé mi wá. Ó tọ̀ sẹ́ mi wá. Ó tọ̀ ọ̀nà mi wá. Ìró ayọ̀ nítòsí, lọ́nà jíjìn. Ó yá, wọ́n tọ̀ ayé ẹ wá o. Lórúkọ Jésù, wọ́n tọ̀ ayé ọmọ yín wá. Ìró ayọ̀, ó yá, ó yá, gbogbo yẹn gbàdúrà. Ìró ayọ̀ lórúkọ Jésù, ó tọ̀ ayé mi wá. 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 Ó yẹ gbàdúrà. Ìró ayọ̀, that good news, ní orúkọ Jésù, ó ṣẹlẹ̀ ní ọ̀nà yẹn. Ó ṣẹlẹ̀ ní ọ̀nà yẹn. Ó ṣẹlẹ̀ ní ayé yẹn. Gbàdúrà lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ jẹ́ ká ayé mọ̀ o. Olúwa, jẹ́ kí ayé mọ̀ kí mo ní ọ. He said, "Fear not, for thou shalt not be ashamed, neither be confounded, for thou shalt not be put to shame." Olójú kì yóò tì ọ́. Gbogbo alágbá tó dó ti dìjú ẹ pé àwọn bí ó ṣe máa gbà á. Gbogbo àwọn tó ń wò lókè rere àtàwọn tó ń súnmọ́ tó ń wò, they are looking it as I will see how you going to get out of your situation. Ọ̀run kò bẹ̀ sí lànà fún yẹn. Ọ̀run kò bẹ̀ sí lànà fún yẹn. Ọ̀run kò bẹ̀ sí lànà fún yẹn. Olúwa kó ṣílẹ̀kùn ayé yẹn. Kó ṣí fún ìyanu. Let God open the doors of your life for miracle. Olúwa kó ṣílẹ̀kùn ọ̀nà yẹn. Kó ṣí fún ògo. Lórúkọ Jésù, kó tilẹ̀kùn ìbànújẹ́ yẹn. Kó tì pa. Kó tilẹ̀kùn ikú àìtọ́jọ́ lórí ayé rẹ, lórí ayé ọmọ rẹ. Ọlọ́run kó tì pa. O ò ní kúkú kan o. Wàá yè. You will live. Wàá yè lórúkọ Jésù. Ẹ ó yè, gbogbo èèyàn yìí. Ẹ ó yè lórúkọ Jésù. Ẹ ó yè tọmọtọmọ. You will live. Wàá yè o. Wàá yè. Wàá yè. Iṣẹ́ rẹ yóò yè. Ayé ọmọ rẹ yóò yè ní orúkọ Jésù. Ìrìn àjò ẹ yóò yè. Ọ̀rì màsáìdà. Agbára Ọlọ́run kò yí ọ̀gá. Ó ní má ìkorò. Ìkorò jìnnà sí ilé rẹ. Ìkorò jìnnà sí ayé rẹ. Begin to break forth. Ẹ bẹ̀ sí lọ síwájú. Begin to break forward. Ẹ bẹ̀ sí lọ síwájú. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ lára. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ ayé yín lára. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ ọ̀nà yín lára. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ lára. Ọ̀rọ̀ Olúwa kò ṣẹ mọ́ lára. Ọ̀rọ̀ Ọlọ́run kò ṣẹ mọ́ lára. Fún ìwòsàn, ẹni sísàn ni ọ́, ò ní ṣe àìsàn. Fún ìbùkún, ẹni gíga ni ọ́, ó yá, bẹ̀ sí dàgbà ní oore, bẹ̀ sí dàgbà nínú ìbùkún. Ò ní ṣílẹ̀tẹ̀, ò ní ṣìmú, ò ní ṣílẹ̀tẹ̀, ò ní ṣìmú. Agbàjídé nà ọ́ lọ́wọ́ sókè, ó fà ọ́ lọ́wọ́ sókè, ó já gbangba o, ó rí mú, ó rí gbà. Ọ̀rọ̀ Ọlọ́run kò tọ̀ wá. Let the word of God come to you. Break forth, break forth, break forth, break forth. Ayi, lórúkọ Jésù, break forth. Àìlèmẹ̀kọ́ bẹ́kẹ̀tà olùjàdùà ẹ̀, ọ̀run kò gbọ́. Let heaven answer to your prayers. Ẹgbẹ́ ìsì àdúrà, ẹgbà, ẹgbà, ẹgbà ìyanu àdúrà, ẹgbà, ẹgbà ògo àdúrà, ẹgbà, ẹgbà ìbùkún àdúrà, ẹgbà, oyè, ẹgbà, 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 ẹgbà lórúkọ Jésù. Àwọn olóore kò kàn ọ́, àwọn olóore kò kàn yé yẹn, àwọn olóore kò kàn yé. Ẹ lọ rí àánú ńlá gbà, ẹ lọ rí ọ̀fẹ́ gbà, ẹ lọ rí àánú ńlá gbà, ẹ lọ rí ọ̀fẹ́ gbà lórúkọ Jésù. Níbi àdúrà kò ní sú ọ. Ọ̀run kò dá ọ lóhùn, ọ̀run kò ṣe fún yín. Ojú ò ní tì yín, ojú ò ní tì yín. Ọwọ́ Olúwa kò kàn yín, ọwọ́ Olúwa kò ràn yín lọ́wọ́.
Lórúkọ Jésù, mo ní ọwọ́ Olúwa kó kàn ọ́. Ọwọ́ Olúwa, ó ní wọ́n ló jèrè àwọn kèfèrí. Ó ní shall inherit the Gentiles. Ó ní àwa ló jèrè ọ̀rọ̀ àwọn kèfèrí. Lórúkọ ọ̀rọ̀ rẹ kó ṣẹ mọ́ ọ lára. Ìbùkún rẹ kó dé. Ẹ o, ìbùkún rẹ kó dé. Let your blessing come now. Ìbùkún rẹ kó dé. Ọrọ̀ rẹ kó fara. Ẹ ní jìyà, ẹ ní jìyà, ẹ ní jìyà. Àìní ṣàìdá, àìní kóńdàyà, àìní kóńsàyà, àìní kíndẹ̀lẹ́bọ̀, àìní masáìdá, òní kóńsàyà, òní kófìlàdà, ó mẹsáìdá, ìní mi kúndẹ̀lẹ́bọ̀, rínkàntẹ́lẹ́bọ̀. Ẹ̀rí ìyanu ìgbà. Ẹkún rẹ di ẹ̀rín. You will not cry no more. O ò ní sunkún mọ́, ẹ ní banújẹ́ mọ́. Oore ọ̀fẹ́ dájú fún ayé yín. Ẹ ó rí ṣe o, ẹ ó rí gbà, ó rí mú. Ojú ò ní tì ọ́, ayé ò ní yọ̀ ọ́. Bẹ́ẹ̀ ni ó rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín lórúkọ Jésù. Hallelujah, hallelujah, hallelujah. You are blessed in Jesus' name. You are blessed in Jesus' name. Ẹ dẹni ìbùkún fún. Ẹ lọ rí pàṣẹ àdúrà yìí o. Kó Olúwa kó yomi ẹ sí mọ́. Agbára àjíǹde kó wọnú mi lọ. Ó mú ìwòsàn rẹ̀ wá. Gbogbo ẹ tí ń ṣàìsàn, gba ìwòsàn. Be healed in Jesus' name. Be delivered in the name of Jesus. Also, I want to put in mind that our program next month begin on 9 and 10 in Lagos and on the 18 in Ibadan. The Lord will go in Ibadan, Ibadan, Ibadan. Now, Ibadan, Ibadan. Hallelujah. 18 in Ibadan. 10, 9 and 10 in Lagos, in Yaba. By God's grace, the flyer will be out, and also we can able to share. And also we have asked for your help to láti jẹ́ alábùkún fún ọmọnìkejì. A lè ṣe ìwọ tó bá fẹ́ ṣe àpò ráìsì, àpò méjì, noodles, whatever thing that God has given you to be a blessing in your heart, let's do it. We still need your support. Ohun tó sì wà nílẹ̀ kò tí tó nǹkan kan, kò tí lè ràn nǹkan. So we need your help. God has laid it upon your heart to do things because we want to know how many people, whether it's 500, you can able after we minister the word of God, and also they can go with something. And bẹ́ẹ̀ ni, it's a principle of God pé you bless people and also you share the gospel. It's a principle of the gospel. Ní báwo ló máa sọ pé ebi ń pa ọmọ nìkejì, ẹ sọ pé ebi ń pa wọn wá ní Jésù ó ràn lọ́wọ́ pé kó máa lọ. Ìwọ kọ́kọ́ ràn lọ́wọ́, Jésù tó ràn lọ́wọ́. Àkọ́kọ́ ràn lọ́wọ́ by being a blessing. We know what is happening there. Àdúrà yẹn á gbà ó, ò ní dẹni lẹ́lẹ̀, ò ní sọnù lójijì. Mo sọ nípa agbára Ọlọ́run alààyè lórúkọ Jésù, àyàkàtẹ́lẹ̀, ò ní parẹ́ lójijì. Ọwọ́ Olúwa wà lára rẹ. Olúwa kó sàmì sí ọ lára. Ó mo ní kí Ọlọ́run kó sàmì sí ọ lára. Àmì má dàrí lórúkọ Jésù. Olúwa kó sàmì sí ọ lára. Ó màtàlíà, lórúkọ Jésù, Olúwa kó sàmì ìyè sí ọ lára. Ó yè tọmọtọmọ. Bẹ́ẹ̀ ni ó sì rí láì lórúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Mi gbọ́ àmín, àmín lórúkọ Jésù. Hallelujah. You are blessed. Thank you for being here. And I'm so sorry for the time. God bless you. Bye bye. See you tomorrow morning by God's grace. Bye. And also an anniversary this Friday. The program starts Friday by 7. Friday, Saturday, Sunday. God bless you. Bye.